Kàbọ̀ Rọ́mọdánà wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Rọ́mọdánà tó jó lórí gbogbo wọn.
Ó ní hunalika butuliyal mu'minun. Ó ní níbi ogun Khandaki, ibẹ̀ lòun ti wá ń dán àwọn mùmìnì wò. Ó fẹ́ fi mọ ìgbàgbọ́ wọn, torí oníkálukú ò lè jẹ, wọn ò lè mú. Nígbà tí wọ́n gbá battalions tí wọ́n ń bọ̀, tí wọ́n fẹ́ wá bò wọ́n mọ́lẹ̀. Bó ti wá rí, Ọlọ́run wá ní níjọ́ náà, ó sọ bọ́jọ́ yẹn ṣe rí tó. Ó ní wàá sórí sèlú.
زلزالا شديدا.
Ó ní wàá sórí sèlú zilzala shadida. Ó ní àmì wọn lọ́jọ́ náà, àmì wọn ní mìkúmì.
زلزالا شديدا.
Ìjọ náà lágbára lọ́dọ̀ tiwọn náà, bí ìgbà tá a bá ní wọn ò jagun rí ni. Ẹ̀rù bà wọ́n, àwọn ni wọ́n jagun Badr tí wọ́n ṣẹ́gun, àwọn ni wọ́n jagun Údù, wọ́n fẹ́ ṣẹ́gun, ṣùgbọ́n Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ lára bí ogun Údù. Ẹ̀kọ́ tó kọ́ wa níbi ogun Údù ni wípé àwọn kan nígbà tí Badr wọ́n ti wọ Islam, àwọn alágbára wọn díẹ̀díẹ̀ wọ́n ti wọnú Islam. Àwọn abẹ́ jagun Údù, ogun ti Údù, ànábì gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, ó ti mọ ibi tó gun yìí ó yọrí sí. Ó wá sọ fún wa pé ẹ̀yin kan ẹ jẹ́ ń ṣà yín lẹ́ṣà, kẹ́yìn máa jẹ́ romans, ẹ̀yẹ máa tàfà, àwọn kan ó máa ja ìjà idà. Àmọ́ tó bá ti ń jà, ẹ̀yin ò ní sílé agbóbi tó ti ń jà, ẹ̀yin ó lọ sórí àpáta. Gbogbo ẹni bá lọ sí Hajj àbó lọ ṣe umura, wọ́n á fi àpáta yẹn hàn yín. Àpáta yẹn, ibẹ̀ ni ẹ dúró sí. Ẹ wá ara farabalẹ̀ ńbẹ̀. Tí ẹ táwa bá ti kọ́ńkà àwọn tí wọ́n wà wájú wa, wọ́n máa lọ gbé, ó ṣeé ṣe kí wọ́n lọ gba ẹ̀yìn wá. Tó bá náà fẹ́ gbẹ̀yìn wá, tó fẹ́ retaliate, ẹ̀yà lè tètè tún kọ́ńkà wọn. Ìgbà tó wáyà ogun lọ, Ọlọ́run ní kí mùsùlùmí ó mọ̀ jẹjà. Ló fi já sí pé mo fẹ́ sọ̀rọ̀ àfa àgbà kan àtẹnìkan jálàbí kan láti fi wí ọ̀rọ̀. Ṣẹ́rí tí Ọlọ́run bá ti ń ṣàránṣe fún èèyàn, òun ṣe sàárà ni, òun gbàdúrà ni. Níjọ́ míì, orúkọ Ọlọ́run téèyàn bá ń pè, Ọlọ́run á máa fi àlárọ̀pọ̀ rẹ̀ pé fọkànbalẹ̀ o, àdúrà yìí ti ń gbà o, àdúrà yìí ti ń gbà o. Ẹlòmíì ò pe orúkọ Ọlọ́run tó bá pè dáadáa, torí nínú ohun tọ́lọ́run máa ń fi àlá Ọlọ́run fi ṣe òfófó ni fáyé èèyàn. Àwọn tó ń ṣàbúrú náà, wọn ò bẹ́lọ̀ kó lálàá. Tó bá wá lálàá tó wá kù sọ́wọ́ rẹ̀ bí á ó jòkó tẹtẹrẹ ní o, àbó dúró. Ẹni fẹ́ ṣe é léṣe tó fẹ́ dẹ̀ láàmú, Ọlọ́run gbé wá fún ẹnu wọn. Tó rí pé ọmọdé eégún lónìí wọ́n ń nà ń nàkúnà. Ẹjọ́ tó bá jí kí ló yẹ kó ṣe? Kó wọ́n náà bí ó ti gbìyànjú pé á Ọlọ́run, mo fẹ́ bẹ̀ aláì má jẹ́ òṣìṣẹ́ mọ́ mi lára. Ìyún kan. Ẹ má bínú. Ẹlẹ́ẹ̀kejì, aláàpọ̀npọ̀rúkọ Ọlọ́run àbí àánú Ọlọ́run kan déédéé fẹ́ ṣẹlẹ̀ nú ayé ẹ, tọ́lọ́run náà fẹ́ sọ fún ẹ pé máa múra dáadáa o, òun ni pé kó o máa pọ́n òkè kó rókè gùn. Àmọ́ tó o bá ń pọ́n òkè yẹn, ìnira lè máa mú ẹ láti pọ́n, tàbí kó o rí bókè yẹn ṣe gùn tó, kó wá wò pé ṣé mi ní sì pọ́n kè yìí, kẹ́rù wá bà ẹ́ kó o tají. Wọ́n sọ fún ẹ pé ó ì lọ́bì kankan. Torí ẹ̀mí wa òun lọ̀gá wa. Ẹ̀mí wa ńjọ́ tó bá ti kọ́lẹ̀ lọ́wọ́ ọ̀tá ó ká yẹn. Ìdí tó tẹ̀mí fi kọ́lẹ̀ òun náà ni wípé ara lásán lára yìí. Ẹ̀rí pé tá a bá ti sùn, ẹ̀mí yóò máa ṣiṣẹ́ lọ. Ara wa, bọ́dì wa ti sùn. Ẹ̀mí yẹn yá máa ní àwọn ìrìn àjò. Ẹ̀mí yóò máa sọ fún ẹ pé ìwọ ẹ̀mí ìfọkànbalẹ̀ tí dáadáa ti dé. Ẹ̀mí náà ni wọ́n sọ fún ẹ pé wàhálà múra o. Àmọ́ wọn tó bá rí dáadáa dé, wọ́n lẹ́ni tó lálàá tó lòun lówó lójú oorun, òun kọ́ lójú oorun, òun ra mọ́tò ńlá lójú oorun. Kí ni wọ́n sọ fún tó bá jí, ṣé kó dunnú ni? Fàkàmù hali min sarrahu ilmuhu fa adrakahu rọrùn lamma intaba. Wọ́n ní fàkàmù hali min
سره علمه. فكم عالم سره علمه.
Fa adrakahu rọrùn, fa adrakahu.
Tó láàlá sarrahu hilmuhu, àlá tó láyẹn dùn mọ́ nínú gan. Nígbà tó tají ó tún wá mírí.
فأدركه
Nígbà tó mírí, fàádúrákà òrùn láàmà tàbà, ìbẹ̀rù wa mú nígbà tó tají wípé á Ọlọ́run sọ pé òun ṣe tèmi lọ́wọ́lọ́wọ́ yìí, ṣùgbọ́n àwọn ọ̀tá kan bí wọ́n bá láyẹn ti wáyé làwọn ọ̀tá tí ń bínú ẹ̀ náà ti mọ̀ wípé á ìmọ́lẹ̀ kan wà lára ọkùnrin, Ọlọ́run fẹ́ ṣe oore kan fún un.
رعب لما تبع.
Nígbà tí wọ́n ò bá ti tètè wá nǹkan kó fi dè mọ́lẹ̀ mọ́lẹ̀, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀. Nígbà bá dijọ́ kejì àfáà lọ́ba lálàá lọ́ba bu mọ́wù mọ́wù tó bu àbá lọ́ba tó inú wọn tún mọ́ dùn pé á wàlá mo gbádùn mọ́wù tí mo bù lóru lónìí, ayé rẹ ti fàsádà nù. Ó sọ fún ẹ pé kó o gbìyànjú. Ìyẹn wá mọ́, ìyẹn wá ní ẹni wá kan àfáà ni. Sọ̀rọ̀ pé gbogbo ẹni bá ń sáré tí ìyà ń jẹ lọ́wọ́ tó wá bá wà fáà ìpè ẹ dákun ẹ ṣe dáadáa ẹ bá mi bẹ lọ́hùn. Àwọn awọ kálúwà ọjọ́ 11 fún. Nígbà tí ó di pé ó ń di ẹlẹ́ẹ̀keje, wọ́n wá lúwà gidi tí wọ́n sì gbà rẹ̀. Ó wá di ọjọ́ keje, ẹ̀wọ́n kò tí gbọjọ́ 11, ọkùnrin yẹn wá fún wọn ní ròdùn wípé iṣẹ́ ńlá, kọ́ńtrákìtì ńlá tó fẹ́ gbé fún wa yìí. Ó tún sọ bí kọ́ńtrákìtì yẹn ṣe tó, àmọ́ tí kọ́ńtrákìtì bá dọ́wọ́ yín, tó bá dọ́wọ́ mi, ṣe mọ̀ pé bàbá ní alálàáfà kí alálàáfà fẹ́ jù ẹ̀ṣá mi Mẹ́kà tàbí ẹran mi ní umra. Ọ̀rọ̀ pé á ibi tá ti ń ṣètò Mẹ́kà yẹn mímí náà síbẹ̀ bíi tànẹ́bíwá Yusuf alayhi salam.
عليه الصلاة والسلام.
Téèyàn bá wò ó má di pé àwọn èèyàn kan mú yẹn, ìyẹn fẹ́ẹ́ sọ pé nínú àgbọ̀ ń jálàbí Ànábì Yusuf ni.
عليه الصلاة والسلام.
Ẹ̀yẹ tó yà síbẹ̀ yẹn díẹ̀. Kí ló fà á ti Ànábì Yusuf? Ọ̀sẹ̀ kó Ànábì Yusuf lálà orí ọjọ́ ọ̀la ọba, ó sì rí tó fẹ́ ṣẹlẹ̀ nínú ìlú. Ó wá ní wọ́n lẹ́ni wọ́n ní ọlọ́gbọ́n ló pọnmílẹ̀ di ògbẹ.
Ògbẹ.
Ẹni tí ó wá sọ fún ọlọ́ni kó tú múlẹ̀ kan tó tú Ànábì Yusuf lẹ̀. Nǹkan kan wá fẹ́ ṣẹlẹ̀, ọba wá lálàkàlà tí ò dáa. Gẹ́gẹ́ bí tá a sọ, aláyà ń sọ fọ́ba pé kó pọnmílẹ̀ dòǹgbẹ kọjọ́ iwájú kan ó ṣẹlẹ̀. Àwọn ní kí wọ́n á tú wọn rí tú. Ló wá sọ fún wọn pé kábíyèsí bẹ́ẹ̀ bá kà mí kún ẹrú o, ẹnìkan wà tẹ́ dè mọ́nú ẹ̀wọ̀n, ó ti sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ yìí rí. Èrò wọn ló mọ àlá tú, ó mọ àlá tú kẹ̀, ó yẹ lọ gbé wá. Wọn wá gbé débẹ̀. Nígbà tó wá déwájú ọba, ọba rọ àlá fún, ló wá rẹ́rìn. Ó ní ọba, ní tó ṣẹlẹ̀ ní wípé àlá tẹ́ ẹ lá wípé àwọn màálùú kìíní kan wọ́n tóbi, wọ́n wá ń
سبع بقرات سمان يأكل يأكل من رأسه
gbé àwọn kéékèèké mi, àwọn kéékèèké ń gbé màálùú ńlá mi, ó ń gbé mi, ó ń gbé mi. Bá ti wá ń gbé mi yìí, ó wá àwọn kó sóyè kó rí bẹ́ẹ̀. Á ó wá ní tó ṣẹlẹ̀ ní pé ṣe tó bá dàsìkò kan, ámùlùmọ̀já ó máa dé, ọ̀gbẹlẹ̀ á dé, kò ní sí kankan. Ṣùgbọ́n gbà tí gbogbo nǹkan ń so, tí gbogbo ẹ̀ wà tó ń dùn yìí, ẹ lọ kọ́ ilé ńlá kan, ẹ máa wá kó gbogbo nǹkan jíjẹ síbẹ̀, ẹ máa kó gbogbo nǹkan mímu síbẹ̀. Tásìkò yẹn bá dé, ẹ rí pé ẹ ní mọ àlà àsìkò yẹn, ẹ kàn máa gbádùn ní. Tásìkò yẹn bá tún wá lọ, àwọn nǹkan oko yẹn tó máa dàgbà sí. Kàbí ó wá ní ṣùgbọ́n o, níjọ́ tásìkò yẹn bá dé tí nǹkan tó ń dàgbà sí, ìjà ní àlàkàsá.
زائد الأرض.
O fẹ́ ṣàdúrà fún yàn, ìwọ náà jẹ́ ẹjọ́ gbé air condition ni, ẹ máa jọ gbé air condition ni, ìwọ náà wá ṣiṣẹ́ o, wípé ẹ fẹ́ wọlé gómìnà ọ̀rà pẹ̀lú ògùn Ọlọ́run, tẹ́ ẹ bá wọlé gómìnà mi máa jẹ chairman board, ẹ pé fíìdì tèmi nìyẹn, ẹ àwọn máa jẹ, àmọ́ ẹ wọlé, ṣe ẹ wọlé kò sí ni. Ìwọ náà tó ní kò sí ni, ọkọ̀ ọkọ̀ ló fẹ́ ṣe Ọlọ́run ni.
Allah.
Gbogbo bí kíbi bó bá ti ṣe kóun náà wá fẹ́ mú ẹ kó jẹ́ tó tún gbọ́n jù, ẹ ní fún ilé wàdúrà o. Ìmọ̀tádùá bá ti gbà, ẹ má wọrí kó sì yẹ.
Ó ṣe wà ní.
Ìwọ náà wà lọ wá owó sàárà ńlá, owó sàárà ńlá tó ṣe tí nǹkan yẹn ó fi ṣe kí ni, tí ó fi bọ́ sí i.
Tí ó fi bọ́ sí.
Àwọn àfáà yìí ó wá dídọ́ keje lọ́wọ́ òun àwọn tí ẹ lè sọ fún pé nǹkan báyìí ni ẹ ṣe fún mi, màá rán yín Mọ́kà, màá rán yín Mọ́kà, kílẹ̀ tún nídìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. Ó ní torí àwọn tó àwọn jàgàbá ńlá ńlá gbàgbà ni wọ́n wà wájú òun. Ó ní kò ó ní wọ́n ṣe wà wájú yẹn, Ọlọ́run ti yọ òwe tí wọ́n sẹ́yìn, òun lòún wà wájú. Wípé wọ́n ti fún un lọ́wọ́ pé ọ̀gá ẹ̀yìn ní kíní nǹkan tóun náà dẹ̀ rí bẹ́ẹ̀.
Allah.
Ẹ múra sáájú, ẹ múra sáájú, ẹ múra sáájú à. Níjọ́ tó wá kújọ́ kẹta tí wọ́n parí kálúwà ní àwọn wálẹ̀ tí parí ìjọ kan á wọlé, wọ́n á ṣàdúrà fún un. Bó ti wọlé, ọ̀rẹ́ ẹ̀ náà tẹ̀lé wọlé. Lọ́wọ́ nìkan wá ṣàdúrà náà, ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n mú dání, ìyẹn gan ni yáṣẹ́.
Ìyẹn wá ní a pẹ̀lú òkú Ọlọ́run. Ọlọ́run wọlé àfa àwọn àgbà báyìí báyìí báyìí. Àfa àgbà yìí ló ti bàtà o. Ọlọ́run wọlé àfa àwọn àgbà yìí báyìí báyìí tó ṣe pé lágbájá tó wà nílùú àwọn ọlọ́jọ́ kó débẹ̀. Lágbájá báyìí àwọn ọlọ́jọ́ kó débẹ̀. Lágbájá báyìí àwọn ọlọ́jọ́ kó débẹ̀. Bí ọ̀rẹ́ ṣe tètè kó irọ́ ẹ̀ ẹni àfa ńlá ni wọ́n dájú ẹ̀ mọ́ ọ. Òótọ́ ló sọ àfa yẹn tó bá débẹ̀ lórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ìgbàgbọ́ ọkùnrin yẹn lè kákó bá àfa yẹn.
الله أكبر.
Wọ́n bá àfa aláfa tó ń ṣàdúrà fún ẹ̀kọ́ tó dáa sí. Ó ti ṣàdúrà yìí, ó ti ṣàdúrà yìí, ọjọ́ tó wá dáa, wọ́n á wá lọ pé àwọn ẹ̀yìn àfa ńlá wa. Àwọn àfa ńlá yẹn kò sádàkà fi kọ́rí ẹ̀dá ní
Ṣàdúrà.
lọ́ba wo aago báyìí, àfa tó bá nílò àká ìbéèrè tó bá sọ fún ẹ pé àfa àwọn eléyìí lóde. Ó yẹ kó tó bá sọ fún ẹ pé kódà 6 years lóòótọ́ ọ̀rẹ́ mi láti bára wa bọ̀, ṣùgbọ́n mo ní káwọn náà wọ́n wá fún yín ní àdúrà àbí kó mọ̀ pọ́nlé. Bẹ́ẹ̀ bá pawó ńlá náà àfi kó ṣe dáadáa. Torí kí wọn náà wá ń jẹ oúnjẹ olóúnjẹ àbí kó náà má jẹjẹ kújẹ. Àbá àtẹ̀bí náà dà apá 10 million ẹ̀fà àfà 4 million. Ah, àfà fún wa wọ́n mú lọ oúnjẹ la wá jẹ. Ọlọ́run gbé àwọn káwá jẹ wọn jẹ pé ọ̀nù yẹn náà dùn, kódà ní ọba tó ní náà dùn. Ní ó bá sọ pé àfà ìmọ̀ ó wá kú ó kọ̀ la tádùn ó parí, wọ́n bá wá àwọn àfà àgbà lọ. Wọ́n dọ́dọ̀ wọn ò bá wọn lé, wọ́n wá padà. Lílọ tán wá lọ lójú ọ̀nà lọ́ba rí mọ́tò wọn lọ́nà. Àwọn àfà rẹ̀ wọ́n bá tún tẹ̀lé, wọ́n bá tẹ̀lé wọn tí wọ́n fi délé. Àwọn àfà náà wá rí pé mọ́tò kan ń tẹ̀lé wa, ó yẹ ti géètì, wọn ò gbọ́dọ̀ wọlé. Wọ́n fi wá sọ pé àwa ní àwa tá a wálẹ̀ kan tá a wá béèrè wọn ni ó yẹ wọlé. Nígbà tí wọ́n wọlé, wọ́n dá màálù fún wọn. Tẹ bá fẹ́ rí kò yí gbà, odidi màálù ńlá pẹ̀lú òkú Ọlọ́run yóò lẹ́fi ṣe. Wọ́n gbó níranran owó. Ọba tó mọ ọ̀tún yọ sósì àsówó wọn. Wọ́n ti promise ẹ pé pẹ̀lú òkú Ọlọ́run kìíní yóò rí bẹ́ẹ̀. Ọkùnrin náà kò rí bẹ́ẹ̀. Dáadáa ò lọ síwájú mọ́. Bẹ́ẹ̀ bá tún rí yóò pé áá ṣe ń fún un lówó jẹ. Ó ti jàmbá àmọ́ náà.
والله.
Ó jàmbá àmọ́ náà láwọn tí wọ́n ń perúkọ Ọlọ́run tó fi di pé wọ́n ń fún ẹ lọ́wọ́ pé kíní ẹ̀yin lẹ́ní. Bóyá àwọn tí bí náà tún lọ múra ń bóbi pé tó ẹni tán ló ní kíní òun àbí kò ṣiṣẹ́. Ìṣiṣẹ́ wa gbọ́ pé àfáà kan hẹ́rì náà, àfáà kan tóbi inú ọlá, ìgbà yẹn ló ṣe wàá gbà pé òun ló fẹ́ ò fẹ́ wá lọ.
Pé wá lọ.
Bó bá tiẹ̀ wá lọ, àdéhùn tàwọn tí bí kò yẹ kó yẹ. Òun ni wípé mùnáfìkì wípé wàyí sí ẹ̀kọ́.
وإذ يقول المنافقون والذين في قلوبهم مرض.
Ọlọ́run ní níbẹ̀ táwọn mùmìnì ń dẹ́rù ń bà wọ́n, la mùnáfìkì wá ń pè wọ́n ní kọ̀ọ̀kan.
والذين في قلوبهم مرض.
Àwọn mùnáfìkì, Ọlọ́run wá sọ pé yakul, ó tún wá ń ṣàlàyé wọn. Ó látàwọn méjì ni wọ́n. Mùnáfìkì kò ì di mùnáfìkì tán. Mùnáfìkì tó ti ya wèrè nù nífà ọ̀tọ̀ nìyẹn. Ìkejì kò ì di mùnáfìkì ṣùgbọ́n ní incoming mùnáfìkì ó kárí.
Nǹkan mímu náà fi.
Ó ní ẹ̀mí rẹ̀ náà gbà tán, ṣùgbọ́n ó sì jẹ́ mùmínì, ó sì jẹ́ mùsùlùmí. Àmọ́ wá nídìí kẹ́nìkan ó kàn hint ẹ̀ báyìí, a kàn bẹ̀rẹ̀ ní ẹ̀gbọ́n Yorùbá. Wọ́n ní ẹ̀tún náà létí òwe yìí ó wípé ẹni tá a kọ́ níkà tó ṣe ìkà, wọ́n níkà díẹ̀ náà wà nù tiẹ̀ náà ni.
Tó ṣe káwá tí wà náà.
Ọlọ́run wá sọ pé walladhina
في قلوبهم.
wọ́n ní wàá yíyà kúrò mùnáfíkù, ó láwọn ilé àti mọ̀ pé mùnáfíkì ni wọ́n. Ó wá ní walladhina fi qulubihim maradun, àtàwọn tó ṣe pé àìsàn ṣì wà ní ọkàn wọn tí wọn ò gbà tán. Mùnáfíkì làwọn náà, àmọ́ wọn tí ì di mùnáfíkì gangan. Táwọn èèyàn máa pè pé ẹ̀yin dà, tẹ̀lé bá gbé mùnáfíkì wá kẹ́ bá ìṣẹ̀lẹ̀ wá gbọ́.
Ẹ̀yin dà.
Ẹ̀yin dà.
Ọgbọ̀n àwọn méjì méjì.
Tó bá ti di ẹ̀gbọ́ ẹ̀yin dà.
Ẹ̀yin náà wá. Ẹ̀yin náà wá.
Àwọn slang yẹn ni pé ẹ̀yin náà wà wà ẹ̀yin náà kún wọn.
Ẹ̀yin náà wá.
Wọn náà wà kún wọn, ìmọ̀nì tiẹ̀ ti dá tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n tún wá ní ẹ̀rí tó ṣẹlẹ̀ yìí. Kí lẹ̀yin rí sí? Òun náà wá pé ó má dàbí pé kò fẹ́ dá lóòótọ́. Ẹ̀yin náà wọ́n á máa wá kó ọ̀rọ̀ ọjọ́ tó ti ń ṣe bọ̀ ṣe bọ̀ ṣe bọ̀ ṣe bọ̀. Irú bẹ́ẹ̀ lọ́lọ́run wá sọ pé àwọn mùmínì jọ́ yẹn á dà wọ́n láàmú. Mo fẹ́ mọ̀ bóyá mùmínì ni wọ́n. Orú ẹ̀rí tẹni tí ó pe àwọn èèyàn sínú ilé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn. Ó dẹ̀ ti ní promise fún wọn.
Ìjọ náà nìdààmú bọ́kàn wọn, èyí tí ṣe pé òun náà ò tí ọkàn ò tí ì ṣàìsàn. Èyí ọ̀rẹ́ rẹ̀ tó sọ fún yẹn, òun gangan ni mùnáfìkì gidi. Kódà tó bá dá alẹ́ òye kò ní bó bá tiẹ̀ lọ rí wọn, àwọn àfáà yìí la bẹ̀ níṣẹ́, yọ parí iṣẹ́ wọn.
Yóò parí àdúrà
Tó bá sì parí iṣẹ́ wọn, ó tún wá àbádàn wọn lẹ́yìn ìgbà tí wọ́n parí ẹ̀. Ọlọ́mọ iye irú ẹ̀ tó ti ṣe bá wa yìí náà, táwọn àgbà àfáà ti jáṣẹ́ máa lọ wallahi ta'ala, tí wọ́n ti gbà wípé tó aṣoògùn fún nígbà táwọn kì í ṣoògùn, a bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún, à ń ṣe gbogbo ẹ̀, àtúnwáyà gànámù débi pé a tún mọ gbààwẹ̀, a ní ṣe kínní.
àdúrà ni.
Ìjọ tó fẹ́ sílé báyìí, ẹ mo fẹ́ pe ṣé o kínní, ẹ bá gbó kan wọn gbó kan àwọn ọmọdé wọn fìtì ìjókòó yẹn la ilaha illallah.
Nígbà tí nọ́ọ̀sì bọ̀.
Nítorí tí tá àti nọ́ọ̀sì bọ̀, àwọn náà fìtì ìjókòó yẹn bẹ́ẹ̀ àwọn yìí yàtọ̀ sí.
والذين في قلوبهم مرض ما وعد الله ورسوله إلا غرورا.
Ọlọ́ní àwọn mùnáfíkí zùlísìlù sílìzáàlà ṣẹ̀ṣídán wàyí yaqulu al-munafiquna walladhina fi qulubihim marad ma wa'adana Allahu wa rasuluhu.
كذلك الذين في قلوبهم مرض ورسوله إلا غرورا.
Gbólóhùn yaqulu al-munafiqun, èsì tí wọ́n sọ fáwọn tọkàn wọn ṣàìsàn, òun ṣẹ̀lẹ̀ náà ti parí ẹ̀. Wọ́n tí wọ́n wí ní wípé
ما وعدنا الله ورسوله إلا غرورا.
wọ́n ní máa wà á dà lọ́wọ́ ihun tọ́lọ́run bá wa ṣàdéhùn yẹn o. Ẹni lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ yìí, ẹni tí Muhammad wọn sọ pé ẹ máa wà á dà lọ́wọ́, ẹ fọkànbalẹ̀ o, Ọlọ́run àti gbọ́ wà yìí nísìn, Ọlọ́run ti ṣàdéhùn páwà la máa borí tó ní láàbò ìbúra ni. Ẹ̀tọ́ ní ọ̀ ẹjọ́ ìsàn wà nínú ṣé lóòótọ́ ọ̀ sàkámàjẹ ṣe ó tún ń ta níbi lòlògbó pé àwọn míì náà tún wà nínú wọn, nínú àwọn mùnáfíkí yẹn tí wọ́n ń bá àwọn èèyàn tó kù sọ̀rọ̀. Wọ́n ní minhumu nabiyya yaquluna inna buyutana awratun. Wọ́n ń sọ fún ànẹ́bì, Ọlọ́run ni wọ́n máa sọ fún ẹ wípé ṣe rógùn yìí, a ní lè fẹ́ lọ àwọn ọmọ mi. Ó ní inna buyutana awratun, pé yóò nílé àwọn wà, ọmọ mi bíi ọmọ òun bíi méjì kan wọ́n ń ṣàìsàn, wọn ò ní lè ráyè láti, a ní lè ráyè láti tẹ̀lé ànábì lọ ja ogun yìí.
يا أهل يثرب
يا أهل يثرب
Ok, mo ti bọ́ sísàlẹ̀.
لا مقام لكم.
لا مقام لكم.
Irun tí wọ́n máa ń sọ ṣe rí pé ṣe mọ̀ pé wọ́n ń ṣe yẹ́sì ríbà mọ́, àwọn mùsùlùmí ò ṣe kíni mọ́, wọn ò jẹ́ yẹ́sì ríbà mọ́, torí pé mùnáfìkì fẹ́ da gbogbo ẹ̀rù.
Wọn ò jẹ́ Yẹ́sìríbà mọ́.
Bí nísìnyí ká máa pe gbogbo ara wa, ká bá ti parapọ̀ nísìnyí, kí ni wá o ẹ̀bẹ̀ kọ́ kẹ́nìkan wá dá ọ̀rọ̀ sọ pé ẹ̀yin akọgun, kí ló agbólé sọ̀rọ̀ yín, ẹ̀yin òkè dára, ó wá mọ̀ wá dárúkọ àwọn ẹrù òun.
Náà.
Ṣe mọ̀ wípé
لا مقام لكم.
àbòsí ń bọ̀ nìyẹn tó yẹ kó ní gbogbo àwa jẹ̀mọ́ o, ẹ̀já ronú o. Ó wá yá pa wọ́n tí ẹ̀ pé yá yẹ̀fù yá mọ̀ yá
يا أهل يثرب
ẹ̀yin aráàlú Yẹ́sìrìbà.
لا مقام لكم.
Nígbà tí gbogbo wa ti sọ pé kankan náà ni wá, ó wá dá pé ìdílé kan ìgbé láàmùkọ́ ọmọdà kan, kò sí àyè fún ilẹ̀gbẹ̀ẹ́ Muhammadu yìí, fáríjì rún ẹ padà, ẹ má tẹ̀lé lójú ogun.
Gbogbo wa. أهل يثرب لا مقام لكم. فارجعوا ويستأذنوا فريق منهم.
Ó ní in tó ṣẹlẹ̀ ní pé ìkan àwọn agboolé títí ẹ lọ tọrọ yẹ̀ǹda lọ́wọ́ ànábì pé
النبي يقولون إن بيوتنا عورة.
ihun tẹ́ ẹ sọ fún ni pé inna buyutana awratun, ilé wa ó wà nú òhò, ìhòhò nílé wà báyìí o. Bí àfáà wa àgbà kan, ọba ò sí ńlé, ìmáàmù ìlú náà ò sí ńlé, lọ́wọ́ ìfẹ́ dárúkọ ni o, tó bá ní ànásírí wàláhì òhò ní kíní kan wà, ìhòhò ló wà, wọ́n á rò pé ìhòhò ló wà báwo, ìyẹn mí pé ọba ìlú ò sí ńlé, ìmáàmù ìlú náà ò sí ńlé, ẹ̀ ṣé kò fẹ́ jọ pé òhò ni wọ́n wà lóòótọ́.
Ìmáàmù ló sì lé inna buyutana awratun.
Irú ẹ̀ náà Al-Qur'ani náà wá wí pé wọ́n ní inna buyutana awratun, wípé.
Buyutana awratun.
Ilé wa ìhòòhò ló wà.
وما هي بعورة.
Ọlọ́run sọ bá nẹ́bí pé bẹ́ẹ̀ dẹ̀ ni wà máa ń yà bí àwòrán àti kì í ṣe òwò wọn purọ́ ni.
إن يريدون إلا فرارا.
Ó ní kò sí ohun tó ń ṣe wọ́n ní pé yuriduna illa firara. Wọ́n fẹ́ sá lọ ní o. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ ṣe erégé. Kò síbi tí kì í ti ṣẹlẹ̀. Tí gbogbo abájọ débi kan nísìn wípé ẹ̀sọ́ pé àgbà àgbà ẹnìkan ní kọ́kọ́ lọ pé tó lọ́la à ń bọ̀ à ń bọ̀, àwọn aláwọ̀ nígbà ẹ máa dùn wọ́n o. Ẹni tó bá wá rí pé tóun bá ní kó òun lọ, ẹni kìíní tòun ni, ẹni kejì tòun ni, bóòlù òun ti ṣe, kò tí tóun náà sọ pé iná bò yóò tà náà ọ̀rà tún. Ẹ wo mo níbi kan lọ ẹni bínú ìfẹ́ tẹ̀lé toríjọ́ títàn bá máa dára ẹ̀ padà, wọn ò ní dárúkọ ẹ̀ mọ́. Irú ẹ̀ ni wọ́n wá ń sọ wípé àwọn ti gbà pé ànábì ò lè wí ní ogun yìí nítorí pé mi wọn ò dẹ̀ sí lára ọ̀gá tó tẹ̀lé. Níjọ́ tó bá gbà fún yẹn, tó bá gbà fún tinútinú, bó bá tiẹ̀ já sí wípé wàhálà fẹ́ ṣẹlẹ̀ lójú ogun, Ọlọ́run ó gbé yẹn là nínú ẹ̀. Sáwọn sàábé tó pé ìmánì wọn lágbára tí wọ́n tún mọ bẹ ànábì pé ànábì bá mi sọ fọlọ́run, ogun tá ń lọ ní ọ̀tún láyìí, òun mi kí n kú sógun. Pé òun tó wọ náà ló ṣe wá sí fún wa pé ikú ṣẹ̀yídí, ohun tó dáa ni. A sì rí inú wọn náà tó ṣe pé Kọ̀tádà tí ìdábà lójú ogun, ó wá gé ojú ẹ̀, gbogbo ojú báyìí, ó wá wálẹ̀ báyìí, ló wá fọwọ́ gbé lọ bá Ànábì lábẹ́ tẹ́ǹtì. Ya Rasulallah, ya Rasulallah, wọ́n ti yọ mí lójú o. Ànábì wá bí ní béèrè méjì. Àkọ́kọ́, sí ká fojú ilẹ̀ rẹ̀ kó sì pé kó o gba ládàá kìyàmọ̀. À ya Rasulallah, ayé ìdùn kíjà fojú ilẹ̀ rẹ̀ bá ń dá padà. Níbi táwọn kan ti láwọn bẹ náà káwọn kú sójú ogun, lẹ́nìkan lójú ẹ̀ síbọ́ lóní àbá ń dá padà ní wípé ànábì ṣe wàá fọwọ́ tá òdà ojú yẹn síbẹ̀, ó ro, ṣùgbọ́n lẹ́ẹ̀kan náà ó sì wà bẹ́ẹ̀ bí ìgbò tí bó ṣe wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Sójú ogun. Sallallahu alayhi wa sallam.
Tá a bá yẹ kọ́ nítò anábì ìṣàdúrà fún mi tó tún pa sójú ogun kọ́kọ́ ẹ̀kan pa mí. À ń sọ bí mọ́ ní àwọn tí wọ́n tẹ̀lé ànábì ti tó. Níbẹ̀ náà làwọn ìmọ̀ ní àwọn kan ó lẹ nígbà tẹ́mi wọn ò ti gbà fún àná Muhammad. Àwọn kan ẹ̀mí ṣojo ní, àwọn kan wọn ò gbà láti lẹ̀, àwọn dúró láti pé ẹjá dàrin wọn rú. Òun làwọn Abdullahi ibn Ubayy, òun la sọ̀rọ̀ ẹ̀ ń jọ́ sí tí ẹ ṣe ànábì ẹ̀yà wa Aisha tí wọ́n jọ lójú ogun. Láàrin ọlọ́ba àforíjì, ọlọ́ba àṣekún ní sinmi fún, ọlọ́ba ara wọn bí rẹ̀ lójú, òfò ńlá ni, àdánù ńlá ni, ọlọ́ba ara wọn lójú o.
Àmín. Àmín. Àmín.
Wala la ilaha illallah, wala bismillah kúlú wallah, bismillahir rahmanir rahim, qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
بسم الله قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد.
Amin amin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé kàbọ̀ Ramadan tó jó lórí gbogbo wọn.